Síbẹ̀ ni òòrò fàyàlàyà kò tiẹ̀ wá rojọ́ kan.
Kò ro fàyàlàyà, kò rojọ́ kan.
Kò rojọ́ kan.
Òun máa darí ẹ̀ sí, ó ti darí èpè sí mi lẹ́ẹ̀kan látàrí ṣé n tí mo ṣe torí ẹnu ni òjò ń gbé.
Ó yé mi, ó yé mi.
ní òjò ń gbé padà.
Mọ́ fẹnu òdì sọ̀rọ̀, mọ́ jàjọ fẹnu òdì sọ̀rọ̀ síra wa.
Kí la ṣe?
Amúra wa ò ṣeun. Nǹkan tá a sì rè ó lọ lè rẹ nísìn, lọ lè kó wọn wá. Tó bá ti wá kó wọn dé àyìn, jẹ́ àjọ fọ̀rọ̀ wá lẹ́nu wò, tàbá wá wò wò.
Máa
Tó bá mo lè fún yàrá kan àyìn. Èmi ò táwọn nínú rẹ ní.
Mo ti mọ̀, àmọ́ kò sí ìṣòro.
Kò sí
Owó tiẹ̀ ni, kò sí wàhálà. Mo kó wọn dé tán, jẹ́ lọ. Kì í wá sí pé tí ń wàá tán dé, tí ń wàá tán gbálẹ̀kùn títí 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 títí.
Ìwọ ni mo gbálẹ̀kùn máa sílẹ̀kùn ṣé mo
Torí mọ́ tó máa tànà yàrá gan tó fi di pé èèyàn ó gé ń lọ bá lẹ́fùn lé o.
Kò ní lọ o.
Ẹ gbálẹ̀kùn títí títí ni.
Kò ní lọ o. Lẹ́yìn tí mo ti sọ pé ńgbà mo ti mọ̀ pé wọ́n ló wà ń ta lánàá.
Sáàrì léwọ̀.
Mo ti mú nǹkan sísì nílé wa.
Ẹ mo kó wọn dé. Má lọ jìnnà lẹ́fù o.
Ọ̀rẹ́ mi lọ.